Míì tó jẹ́ pé kò lálàá tó mi báyìí gangan gan, tó jẹ́ pé ó lè ṣeé ṣe ọmọ ẹ̀ rí ṣe, ọmọ rẹ̀ ò rí ṣe, yóò máa wojú ọmọ alájẹ pé kò jẹ níbi ó ti lẹ́tọ̀ọ́ kó tọrọ, ní tí ò ti lẹ́tọ̀ọ́ kó tọrọ, gbogbo rẹ̀ ni ó ti máa káàkiri. Mo sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún okun àti àìlera tí Ọlọ́run fún èmi bẹ́ẹ̀ nìkan, tèmi sì ń láyọ̀ ọkàn lé lórí báyìí. Ní ti tèmi lèmi ń sọ, mi ò sọ ti tẹlòmíì. Ti tèmi alára gangan gan pé Ọlọ́run fún èmi ní okun àti agbára láti lè máa yọ ayọ̀ ọkàn. Níjọ́ táwọn ọmọ bá fún mi, alhamdulillahi. Níjọ́ tó bá yẹ tó ká máa lọ ká máa bọ̀ náà bẹ́ẹ̀ ní ti jẹ, alhamdulillahi. So
Ǹjẹ́ bí ìlú yìí ṣe wá ń lọ, ǹjẹ́ bí ìlú yìí ṣe wá ń lọ sà, ǹjẹ́ ó tẹ́ yín lọ́rùn sà, bàbá?
Tẹ́ ẹ bá gbọ́ bí tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ti tèmi tó ń yé yín lórí àkọọ́lẹ̀ yìí, bẹ́ẹ̀ lómi bá ń sọ pé ó burú, ó burú, ó burú, ó burú, èmi ń tèmi, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kò burú fún mi.
Bẹ́ẹ̀ sà.
Bó tilẹ̀ jẹ́ pé mi ò ríyàn tọ́jú mi, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run ò fi mí sílẹ̀, Ọlọ́run ò fi èmi sílẹ̀.
Ohun tẹ́ ń sọ báyìí ni wípé ìlú yìí ó sì tún dalé ọ̀dọ̀ tiyín.
Ah, lọ́dọ̀ tèmi, torí pé iye àti olórí oko àti etí òṣù olórí oko, kò sí èyí tí mo ń jẹ àǹfààní wọn tàbí pé iṣẹ́ apá àti tèmi lèmi ń jẹ.
Bí ó ṣe ń lọ
Bọ́n ṣe dáadáa, mo ṣe dáadáa.
Ẹ ṣé gan.
Ọlọ́run sá, Ọlọ́run ló mọ ọ̀nà tó ń gbà tó ń fi ń ké mi lórí ọ̀kadà tí mò ń ṣe yìí.
Ẹ ṣé gan ni, bàbá. Koiki Media, bring the work closer.